Kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Shokoya, Èkó. Mo kàn fẹ́ gba àwọn obìnrin, especially àwọn obìnrin, ní ìmọ̀ràn. Whether bóyá a ti marry àbí a wà nínú relationship kan, bóyá a ṣì ń date lọ́wọ́ tá a ti marry. Advice tí mo kàn fẹ́ fún wa ni pé ẹ jẹ́ ká tọ́jú ara wa, especially àwọn obìnrin. Ẹ jẹ́ ká tọ́jú ara wa. Ẹ jẹ́ ká invest nínú ara wa. Ẹ jẹ́ ká jẹun tó dá sínú ara wa. Ẹ jẹ́ ká tọ́jú hygiene wa, ìmọ́tótó wa, ẹ jẹ́ ká tọ́jú ẹ̀. Ẹ jẹ́ ká ṣe exercise ní ìwọ̀nba, kì í ṣe vigorous exercise, but ó lè jẹ́ pé ijó la máa máa jó sí àwọn music tá like. Ó lè jẹ́ pé a máa máa rìn ni. Ó lè jẹ́ pé a máa máa rìn lórí treadmill ni. Kì í ṣe pé tí wọ́n bá lọ sí gym nìkan nìyẹn ń ṣe exercise. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan tí a fẹ́ràn. Bóyá vacation ni, ká lọ fún vacation, tá bá lè afford ẹ̀, ká má ṣe jura wa lọ. Ẹ jẹ́ ká rí doctor wa lásìkò. Tí nǹkan kan bá ti ń ṣe wá, tó ń sọ fún wa, ẹ jẹ́ ká lọ rí doctor wa. Ẹ má jẹ́ ká máa postpone ẹ̀ pé a máa lọ lónìí o, máa lọ lọ́la, because health is wealth. Nǹkan tí mo kàn ní kí n advice wa nìyẹn. Because a lot of times àwọn obìnrin, a máa ń nífẹ̀ẹ́ àwọn ọkọ wa. Ó lè jẹ́ boyfriend wa, ó lè jẹ́ lover wa, ó lè jẹ́ husband wa. A máa ń nífẹ̀ẹ́ wọn ju ara wa lọ nígbà míì. But ẹ jẹ́ ká invest nínú ara wa. Nǹkan kan wà tó ń pè ní fly, first love yourself. Because Ọlọ́run kí nǹkan kan ṣe wá o, we are replaceable. Wọn ò ní fẹ́ ẹlòmíì ṣe wá. But ẹlòmíì wọ́n ní mindset pé tí nǹkan kan bá ṣe àwọn ọkọ àwọn, kò ní remarry, kò ní ní affair pẹ̀lú ẹlòmíì. Ṣé ọkùnrin tó ti ní affair kí nǹkan kan tó tiẹ̀ ṣe wá la fẹ́ trust pé tí nǹkan kan bá ṣe olódì wa, kò ní ní affair? Wọ́n máa ní affair because orí méjì lọkùnrin ní, orí eléyìí àti orí tó wà nínú ṣòkòtò wọn. Tẹ́lẹ̀ bá ń ṣiṣẹ́, tìsàlẹ̀ á sùn. Tísàlẹ̀ bá ń ṣiṣẹ́, eléyìí á sùn. But Ọlọ́run máa mú gbogbo wa. Advice ní fáwọn obìnrin, because ẹlòmíì wọ́n ti let ara wọn go. Ọkọ mi, ọkọ mi, ọkọ mi ni. Èmi ò sọ pé kí èèyàn má nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ o, but a lè nífẹ̀ẹ́ ọkọ wa ju ara wa lọ, because we have to invest in ourselves. We can't pour from empty cup. But pé ọkùnrin kan ó máa dúró, ó máa fọwọ́ bo ṣòkòtò tí olódì wa bá lọ, irọ́ ni gbogbo yẹn o. Àwọn míì tiẹ̀ tí ń ṣe ń sìn, and we are good to cover our husband up, but ẹlòmíì tẹni ẹlẹ́ni ló máa máa sọ ní tó dẹ̀ wà ní abẹ́ ẹ̀, ó ju tẹlòmíì lọ. Ẹ jẹ́ ká fìyẹn sílẹ̀. But ẹni méjì ò ń pàdánù rọ̀. Ẹni tó ń purọ́ fún wa ó mọ̀, àwa tó ń purọ́ fún wa lè má mọ̀. But sometimes people lie to themselves. Wọ́n fẹ́ máa show off pé, "Oh, I'm in this marriage, everything is golly golly, everything is good." There's no perfect marriage, there's no perfect relationship. Gbogbo wa, we work on it. But ẹ má yẹ ká fool ara wa. Tó bá tiẹ̀ ń fool wa, ẹ má yẹ ká fool ara wa. Let's pour into ourselves. Ká take care ara wa. Health wa very very important. Health is wealth. Ká take care àwọn ọmọ wa náà. Gbọ́ ẹlòmíì, àwọn ọmọ ẹ̀, Ọlọ́run máa mú wa, kò wà closer to them. Ṣé ẹni tó wà closer to sí àwọn ọmọ ẹ̀ sí ló fẹ́ wà closer to àwọn ọmọ ọmọ ẹ̀? Ẹlòmíì, they are still living in never ending lies. Bí ẹni pé I'm still okay. Ẹ̀ ń wora inú mirror, I'm still gorgeous. Ojú sì lè dà, body lè dà, but engine nínú ńkọ́? Ẹ ká work on ourselves. Then àwọn tó ṣẹ̀ bímọ nísìnyí náà nínú wa, bóyá àwọn ọmọ ṣì kéré, enjoy them, because àwọn kékeré wọn pẹ́ dàgbà. And whatever you invest in your children nowadays, mothers, mi sọ̀rọ̀ àwọn ọkùnrin sìn o, bí ó ṣe máa rí nìyẹn. Tó bá dàgbà, wọ́n á rántí yín. Ọlọ́run má fún wa ní ọ̀dájú ọmọ. But pé èèyàn sì ń ṣe fashion, ẹ má yẹ kí fashion tá à ń ṣe or bóyá beauty, apupa ròdòròdò, adúdú bí ebony, kó overshadow nǹkan tó yẹ ká ṣe ní real life.
Àwọn èèyàn lè máa purọ́ fún wa o, especially àwa tá a wà lórí Facebook. "Oh, you are so beautiful. Oh, you are gorgeous." Èèyàn máa tán rẹ̀ jẹ́, but Ọlọ́run máa mú gbogbo wa. Let's invest in ourselves. Mo kàn ní ọkàn mi kàn lọ síbẹ̀ lónìí ni pé kí n advice wa, including me o. Ẹ ká tọ́jú ara wa, ká má ṣàwọn síra wa, ká má ṣọ̀lẹ, because tó bá yá ń sá máa retire, because ọ̀pọ̀lọpọ̀ wa sìn á ti ń súnmọ́ retirement age. Àwọn ọkọ wa míì, wọ́n ti retire nù wọn. Àwọn míì náà, wọ́n sì wà ní their 40s, 50s. But obìnrin ò bá wà ní 30, kó wà ní 21, àìmọye 21 tó ti wà nílé ọkọ. Ẹ tọ́jú ara yín. Wọn ò ní fẹ́ lómi ṣe wá o, but let's invest in ourselves. Ká rí doctor wa lásìkò, ká mu omi tó tó, because tá a bá mu omi tó tó ń gbà mí, ó máa fa dehydration, ó máa fa constipation. Ìgbà míì èlòmíì, ó máa fa dizziness. Ká dẹ̀ jẹun tó dáa, ká má máa jẹun tó lọ́ràá jù, ká má máa jẹun tó ní cholesterol jù, ká má máa jẹun tó ní sugar jù, ká má máa jẹun tó ní yọ̀ jù. Bóyá ká jẹun, ká dẹ̀ incorporate exercise sínú life wa náà, ká má ní sedentary lifestyle tó yẹ pé ojú kan la máa jókòó sí. Wọ́n ti ṣe nínú survey sí pé àwọn tó bá ń jókòó jù, wọ́n máa tètè ń kú. Kí wọ́n kàn jókòó, kí èèyàn má gbéra gbò. Advice ni o fún àwọn obìnrin, because obìnrin lèmi náà, and I will take from it too, because when I talk to people, not only people, I'm talking to myself too, including me. Wọn ò ní fẹ́ lómi ṣe wa, bó ṣe jẹ́ ká tọ́jú ara wa, ká tọ́jú àwọn ọmọ wa, ká tọ́jú ọkọ wa náà. Then stress, ká avoid the unnecessary stress. Nǹkan tágbára wa ò bá tó, ká má ṣe. Ọwọ́ mi ò tó nǹkan kan, mo fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Ọlọ́mọ yìí, ká fa nǹkan burúkú síra wa lára. Ìka yìí kò dọ́gba. Torí ẹgbẹ́ ẹ ní nǹkan yín ò sọ pé kí wọ́n ní, but if you work harder, you might even have more than them. Ká má wo aago alágo ṣiṣẹ́, ká má sọ pé grass green ilé ẹlòmíín sìn, ká má water grass tiwa. Don't focus on others people blessings. We are blessed. Gbogbo wa lọ́lọ́run ṣe fún. A kò máa ń gbàdúrà ní pé kọ́lọ́run ṣe mọ́ fún wa. Ọlọ́run má mú gbogbo wa o. Advice yẹn fún gbogbo wa, because some people, wọ́n live in a lie life. Wọ́n purọ́ tanra wọn jẹ. Ẹni méjì ò dẹ̀ ń pàdánù rọ́. Ó lè máa wo rẹ́ nínú mirror, kó máa lo cream, kó pọ́n yòdòròdò, but in you, you know your age. In you, you know your capability. Gbogbo nǹkan tá a lè ṣe 30 years ago, 20 years ago, 40 years ago, a lè ṣe mọ́ sìn. Tó bá dẹ̀ tún yá, in another 10 years, àwọn nǹkan míì tá à ń ṣe nísìn, a ní lè ṣe wọ́n mọ́. Gbogbo à ń sáré jáde, à ń sáré wọlé, tó bá yá, ẹsẹ̀ pàápàá ó ti ń kọ fáwọn ẹlòmíì, ó ti ń kọ fún wọn. Torí ẹ̀ ló máa lọ sí church nsìn, wọ́n á ní kẹ́lòmíì kúnlẹ̀ in their 60s. Tá bá ní kó dìde bá àwọn ẹlòmíì ló máa gbé wọn dìde. Kò ságbára yẹn mọ́. Ọlọ́run má mú gbogbo wa o. Then ká máa gbàdúrà. Agbára kò kí ń gbà, àdúrà ló ń gbà. Ká dẹ̀ máa gbàdúrà náà, but ká má ṣèkà sọmọlàkejì wa, ká má fi itọ́ dúdú sínú, ká fi funfun síta. Do unto others as you want them to do unto you. Ọlọ́run o, Ọlọ́run ọba kò sí ní ẹ̀yìn alábòsí. And whatever we do, God sees everything, and whatever we do in darkness will come to light one day. Ẹ yẹ ká ṣe dáadáa. Kì í ṣe torí òní nígbà míì, torí ọ̀la ni. Ẹ yẹ ká ṣe dáadáa. Àwọn ọmọ la bí sílẹ̀ yìí. Àìmọye wa, àwọn ọmọ wo ò gbé lọ́dọ̀ wa, àwọn ọmọ ọmọ wo ò gbé lọ́dọ̀ wa, bòmíì ló ń gbé. Bọ́ yẹ ká fa àwọn ọmọ wa mọ́ra lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ ká reach out to our kids, ká béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ní life yín. Ìgbà míì wọ́n lè má lè sọ fún wa, because a lot of àwọn ọmọ tá a bí sí òkè kúnbì, wọ́n máa ń sọ̀rọ̀ fún àwọn ọ̀rẹ́ wọn or siblings wọn ju our parents lọ. But it's okay. But once in a while, ẹ ká béèrè lọ́wọ́ wọn: iṣẹ́ ńkọ́? Love life ẹ̀ ńkọ́? Is everything okay in your marriage? Àwọn ọmọ ńkọ́? Ẹ ká máa béèrè lọ́wọ́ wọn. Ẹ ká dẹ̀ máa béèrè lọ́wọ́ ara wa náà. Once in a while, ká jókòó by ourselves, bí meditation ni, and ask ourselves, "Who am I? Ta ni mí? Ṣé èèyàn dáadáa ni mí? Ṣé bí ṣe ń ṣe ní kọ̀rọ̀ ni mo ṣe ń ṣe ní gbangba? Ṣé mi ń fi ẹnu bà tọmọlàkejì mi jẹ́?
Ṣé mo wà generous? Am I kind? Am I compassionate? Ṣé mò ń gbèrò dáadáa sọ́mọlàkejì mi? But everything we put out there have a way of coming back to us. Ilé ayé yìí, there's something called karma. A lè purọ́ tanra wa jẹ, but ẹ yẹ ká tọ́jú ara wa, ká invest nínú ara wa. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Ó ń bá yín wí o, ó dẹ̀ ń bè mí náà wí. Wọn ò ní fẹ́ lòmíì ṣe wá. But don't overlook your health. Work less, don't overwork yourself. Ìwà tí rí sìn, a lot of nurses, they are just dropping off at work torí ó ti gbé iṣẹ́ ju capability wọn lọ. Mi sọ pé kíyàn yọ̀lẹ o, but yẹ ká ṣiṣẹ́ níwọ̀nba, ká lè rí ẹ̀mí fi gbádùn owó tí a pa. Ká má dẹ̀ máa powó, ká máa sọ pé à ń pa owó, ká máa kó sí bank, ká má lè touch ẹ̀, kó máa di ẹrù fún wa láti touch ẹ̀. Spend your money on yourself wisely. Nǹkan tá a bá lè afford, ká má ṣe. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out. Ire o.